Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n pàpà kó àwọn ọmọ ogun wọn wọlé sí Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, kódà ó ti gba gbogbo ìlú kan, wípé lẹ́yìn gbogbo protest, lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí Sheikh Gumi sọ, lẹ́yìn gbogbo àwọn àgbààgbà lókè ọya lọ́hùn tán láwọn ò fẹ́ Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n padà kó àwọn special team láti wá dojúkọ àwọn ọ̀daràn, àwọn afẹ̀míṣòfò. Ẹ̀yin èèyàn, ẹ rí àwọn nǹkan kan tí ó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín pé látòní lọ, àwọn tẹ́ mọ̀ gbọ́ tí ó máa ṣẹlẹ̀ láàrin àwọn afẹ̀míṣòfò tán ni wọn ní jẹ́ kí kálálàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, mo tún rí nǹkan kan, ẹ̀yin èèyàn, ó dàbí pé ààrẹ Tinubu ń sìn, mo rí nínú àwọn wípé ó dàbí pé wọ́n ti ṣetán tòótọ́ láti ṣẹ́gun àwọn afẹ̀míṣòfò. Ó ní reason tó jẹ́ kí n pèdè yìí o. Ẹ rí i pé látẹ̀yìnwá tẹ́lẹ̀ mi ìpérú èdè yìí, ṣùgbọ́n kí ni reason tí mo fi pèdè yìí? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí yìí, ẹ bá wa share ètò yìí. Ṣẹ́rí ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjó yàjó leléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ó bà nínú jẹ́ o, níbi tí àwọn bandits bí àwọn jàmáàtù, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò kan tí wọ́n ya wọ Kaiama Local Government nípínlẹ̀ Kwara. Ẹ̀jẹ̀ àwọn èèyàn sàn balabala o. Ah, wọ́n ní bí èèyàn bá jorí ahun, Ọlọ́run gbọ́, omi ó mọ bọ́ lójú èèyàn pòròpòrò. Ẹ wá wò bí wọ́n ṣe pa àwọn èèyàn lọ. Ó kàn dùn mí pé mi ní lórí ọ̀fẹ́ láti fi kíní bọ̀ sábà ń fi díẹ̀ hàn wọ́n. Ẹ̀hẹ̀n, fọ́nrán yẹn, picture yẹn lè rọra wò fẹ́rẹ́ yẹn. Òkú sùn lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wá wàásù fún wọn ní o. Àwọn bandit wá wàásù fún àwọn abúlé méjì ni wọ́n péjọ o, tí wọ́n ń sọ fún wọn wípé ẹ má dá àwọn ọmọ ológun Nàìjíríà lóhùn o. Wọ́n ń sọ fún wọn pé ẹ gbé Kùránì, Kùránì ni ẹ máa tẹ̀lé. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ní bí wọ́n ṣe pè wọ́n jọ yẹn, tí wọ́n ní wọ́n ń ṣe wáàsí fún wọn, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà bọn for everybody. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀ ni mo máa yànnàná. Ẹ kúkú mọ̀ wá lórí ìkànnì Àràbà. Tá a bá rí nǹkan, àwa ò ní sọ. Ń tá a rí, tá a sì ti gbá research lórí ẹ̀, tá a rí pé n tó ṣẹlẹ̀ gangan rè nípínlẹ̀ Kwara, tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí èèyàn tó fi sùn lọ́jà ntì rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, gbogbo ẹ̀yin tilétilé tẹ́yìn fi kàn ní wá ṣeré, ẹ̀yin tẹ́ ẹ ti dẹbí Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tẹ́ ń dẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àràbà, ẹ káàbọ̀ sí agboolé Àràbà. Lágbára Ọlọ́run, àsìkò tẹ́ ẹ darapọ̀ mọ́ wa yìí yóò san gbogbo wa síre. Ìrànlọ́wọ́ tẹ́ ó ṣe fún wa, bá ṣe máa ń sọ òní wípé ẹ máa bá wa pín ètò yìí. Bójú orí Facebook lẹ lè pín sí, ẹ share síbẹ̀. Bó bá jẹ́ àwọn WhatsApp contact àwọn èèyàn tẹ́ ní lórí fóònù yín ni, ẹ share síbẹ̀. Ẹ jẹ́ ó go far gan, torí àwọn àṣírí kan ń bẹ lónìí tí mo mọ̀ọ́mọ̀ fẹ́ yànnàná fẹ́yìn olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà. Ẹ wọ́n ní adébíyí iṣẹ́ mọ̀ọ́sí àgbà ọ̀lẹ́ni, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Now, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n kéde wípé láìsí àní-àní, àwọn ọmọ ogun, àwọn special team, special troop kan, wọ́n ti balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà láti wá kún àwọn ọmọ ológun Nàìjíríà lọ́wọ́, láti wá ṣí ẹ àwọn ọgbọ́n àtinúdá míì táwọn ọmọ ológun wa ò mọ̀, láti wá kọ́ àwọn ọmọ ológun wa pé ọ̀nà tẹ́ẹ̀tún gbé gbà rèé, ní ìwé tá à ń lò rèé láti ti fi dojúkọ àwọn afẹ̀míṣòfò. Now, ẹni tó jẹ́ olórí ọmọ ológun tó ń darí gbogbo ọkọ̀ àwọn ọmọ ológun Amẹ́ríkà lórílẹ̀‐èdè Áfíríkà, ìyẹn Alàgbà Danson, ó ní ó fi ìkéde yẹn ló fi léta wípé nígbà tí ń sọ̀rọ̀ yìí o, àwọn ọkọ̀ ogun àwọn wọ́n ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, mo wá ń pè àwọn àgbààgbà òkè ọya báyìí, ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé báyìí, ẹ tètè gbé o. Ṣèyí Gumi, ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé báyìí, ẹ tètè gbé o. Àwọn ọmọ ológun Amẹ́ríkà ti bẹ̀, wọ́n ti balẹ̀ o. Mo sì mọ̀ pé àwọn tí wọ́n forí kó wọn ó pọ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí defence minister tó sọ. Ó ní gbogbo àwọn tí wọ́n bá aid àwọn terrorist yìí, tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sà ń sọ lójoojúmọ́ bíi support, support ló ń jẹ́, ó ní báwọn bá ṣe fẹ́ treat àwọn ọ̀daràn yìí, bẹ́ẹ̀ làwọn ṣe máa treat wọn táwọn bá ti mú wọn. Now, mo dẹ̀rù pátí kòkó ti tó báyìí táwọn tí wọ́n pera wọn lágbààgbà, tó yẹ pé àgbà wọn ò tó lé, àgbà wọn ń da lérú, ó ń dà lúrú ni, láti treat wọn bí wọ́n ṣe fẹ́ treat àwọn ọ̀daràn. Now, ẹ já gbọ́ àwọn nǹkan kan tọ́gà ológun sọ. The
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
US government says it has deepened its military partnership with Nigeria by deploying a special force. Ẹ gbọ́rọ̀ yẹn o, special force. Kì í kàn ṣe pé wọ́n kàn ráwọn troop kan wá pé ó yẹ ẹ máa lọ Nàìjíríà. No, àwọn tí ó jẹ́ wípé tí wọ́n ní ọgbọ́n àtinúdá tó yàtọ̀, àwọn tí mo lè pè ní specialist lórí wípé bí wọ́n ṣe lè gbógun ti àwọn afẹ̀míṣòfò, ìyẹn àwọn terrorist tó ń yọ gbogbo ayé lẹ́nu. Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí kò ń sọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan o. Ṣẹ́rí àkókò dẹ̀ ń bọ̀, a mọ̀ tú àwọn nǹkan kan very soon lórí ìkànnì yìí, kẹ́ ẹ lè mọ̀ pé problem ti wà. Ojúlalá kan gbọ́dọ̀ fi sọ́rí fún gbogbo èèyàn báyìí látàrí àwọn ẹgbẹ́ burúkú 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 tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti dá wàhálà lẹ̀ sínú ayé. Ẹ wá wò bí wọ́n ṣe ń train àwọn ọmọ kéékèèké. Bó ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lónìí, mo sì ń bọ̀ wá sí àwọn special show lórí àwọn ọ̀rọ̀ yẹn. Now, àwọn special people, ìyẹn àwọn force tí wọ́n wá gbé wá yìí, àwọn ní ọgbọ́n àtinúdá láti gbógun tàwọn ẹranko yìí. Ẹni tó wá jẹ́ ọ̀gá ológun tó ń coordinate àwọn ọmọ ogun Amẹ́ríkà ní gbogbo Áfíríkà, ìyẹn General Dagvin Anderson, òun ló fi kéde yẹn, ló fi síta. Ó ní ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà ń sìn àti Amẹ́ríkà, pé ìbáṣepọ̀ tó lágbára ni. Ẹ má rí pé mo pèdè kan lẹ́ẹ̀kan pé ó dàbí pé ààrẹ Tinubu ti ṣe tán tòótọ́ láti gbógun ti ìwà àwọn ọ̀daràn, àwọn ẹranko yìí. Now, ṣe rí àwọn ọmọ ológun tó padà wá sí Nàìjíríà yìí, ààrẹ Tinubu ló request. Kì í eléyìí ṣe pé bóyá Amẹ́ríkà wá force lé wa lórí o. Now, ààrẹ Tinubu ló request wípé kí wọ́n bá wọn kó àwọn special force yẹn, kí wọ́n kó wọn wá láti wá kún àwọn ọmọ ogun wa lọ́wọ́, láti wá fún wọn ní àwọn new new innovations táwọn tiwa ò tí ì já sí. Ẹ máa rí, mo sọ lẹ́ẹ̀kan, ẹ rà àwọn ṣẹlẹ̀ tí ó mọ̀ ṣẹlẹ̀ very soon. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ openly, ẹ jẹ́ kí wọ́n múra sí i, iṣẹ́ máa tó dọ́dọ̀ wọn. Inú mi dẹ̀ dùn, ẹni tó jẹ́ defence minister, retired General Christopher Musa, ó sọ̀rọ̀. Ṣe wá rí ọ̀rọ̀ lórí àwọn ọmọ ogun tí wọ́n kó wọlé yìí, wọ́n sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, wọ́n kàn sọ brief ni. Kódà ìgbà tẹ́ni tó jẹ́ ọ̀gá àwọn ológun, ìyẹn defence minister General Christopher Musa, tó máa sọ̀rọ̀, wọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ní wọ́n ti kó small team of special troop of America, wọ́n kó wọn wọlé. Small team ni wọ́n pè wọ́n, ṣùgbọ́n tẹ́ bá ń gbọ́ jogbo bí ẹkùn, àwọn ni wọ́n kó wọlé. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, wíwọlé wọn yóò sèso rere. Gbogbo àwọn ẹni ibi tí wọ́n ń fẹ̀sìn bojú, ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn tí wọ́n tá a fẹ́ lè sọ pé lórí burúkú wọ́n pọ̀, wọ́n pọ̀ Nàìjíríà yìí o. Wọ́n kàn ń fi ẹ̀sìn bojú. Gbèmí ní gbogbo ìwà ọ̀daràn tó ń gbilẹ̀ yìí, you will not see them kí wọ́n open ẹnu wọn báyìí kí wọ́n sọ̀rọ̀. They will not talk. You will not see them kí wọ́n condemn bí wọ́n ṣe lọ ń kọlu àwọn ìlú kan. You will not see them to talk. But the only thing tẹ́ẹ̀rí wà àgàbàgebè wọn tí wọ́n ń ṣe ni pé kí wọ́n mọ̀ ní Amẹ́ríkà ò dáa, Amẹ́ríkà ò dáa, Pakistan ní ká lọ pè wá, China ní ká lọ pè wá. Lágbára Ọlọ́run, gbogbo wọn pátápátá sì lọ́wọ́ máa tẹ̀ very soon. Now, ọ̀gá ológun yẹn wá sọ̀rọ̀, ó tẹ̀síwájú, ó ní ṣe wá rí ìbáṣepọ̀ tí ó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà ń sìn, pé ìbáṣepọ̀ tó lágbára ni. Ó débì kan, ó sọ̀rọ̀, ó ní ẹ lọ sí Somalia. Ìgbà tó sọ̀rọ̀ Somalia, Ó ní tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ olórí burúkú tá à ń sọ yìí, àwọn ICC, àwọn ISWAP, àwọn Boko Haram yìí, tó jẹ́ the largest terrorist organization tí wọ́n ń sọ̀rọ̀ bí agbọ́n ní Somalia, òun làwọn ICIC. Ó ní ṣùgbọ́n nígbà tí Somalia fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ti gbá wọn wọlẹ̀. One of the reasons why tẹ́ fi rí wọn tí wọ́n ń succeed ní Somalia náà nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé success yẹn náà yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Láríjà àkókò yìí, ọ̀rọ̀ yìí ni wípé àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọ́n ti gbórí wọlé. Ẹni tó bá fẹ́ forí sọlẹ̀ báyìí, kó lọ forí sọlẹ̀. Ẹni tó bá fẹ́ para ẹ̀ báyìí, kó lọ para ẹ̀. Ọmọ ogun Amẹ́ríkà, wọ́n ṣe kíni? Wọ́n ti wọlé níbí bá. Ẹ rí dán, ẹ gbúròó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù náà. Mo sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Kódà ìṣẹ̀lẹ̀ tó bà nínú jẹ́ ni, kì í ṣèṣẹ̀lẹ̀ gidi. Tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé bí ijọ́ 3 sẹ́yìn, mò ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara látàrí ìgbésẹ̀ táwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n ń gbé ń bẹ̀. Gbogbo èmi ní gbogbo camp àwọn ọ̀daràn, àwọn ẹranko wọ̀nyí, wọ́n ti finá sun gbogbo ẹ̀ dànù. Ẹ mọ iye àwọn ẹranko yìí tí wọ́n pa ní nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n àwọn bandits náà wá ṣe bẹbẹ lálẹ́ àná ní nǹkan bí ọwọ́ aago 7 kọjá ìṣẹ́jú 7 níṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara. Kí ló ṣẹlẹ̀? According to tá a gbọ́, ìròyìn tó from reliable source tó tẹ̀ wá lọ́wọ́, ó ní wípé wọ́n ní àwọn kinní burúkú yìí wọ́n wọlé. Kódà tẹ́ bá wo Kaiama Local Government tá à ń sọ yìí, ó súnmọ́ ìpínlẹ̀ Niger dáadáa. Wọ́n láwọn ẹranko yìí, àwọn ni wọ́n ń sọsẹ́ ní gbogbo agbègbè Niger State yẹn, pé ibẹ̀ ni wọ́n ti ń rìn tí wọ́n ń sọsẹ́, tó yẹ pé tẹ́ bá rí wọn tí wọ́n bá ń patrol káàkiri lọ́sàn-án báyìí, ẹ̀ sọ pé, "Ah ah, sáwọn ẹlẹ́ṣọ́ ààbò sì ń bẹ ń bì?" Wọ́n ní bí wọ́n ṣe wọ ìpínlẹ̀ Kwara náà nìyẹn ní Kaiama Local Government. Ìgbà tí wọ́n máa wọbẹ̀, wọ́n pọ̀ gan pẹ̀lú ọ̀kadà wọn. Wọ́n ní wọ́n wá pe gbogbo aráàlú jọ pé ẹ wá o, àlàáfíà làwọn bá wá, pé àwọn wá ṣe wáàsí fún wọn ni. Lára wáàsí tí wọ́n ní àwọn ń ṣe fún wọn ni wípé kí àwọn ọmọ ìlú yẹn, àwọn local government yẹn, ìlú wo kan tí ẹ ní ẹ jẹ́ ń dárúkọ rẹ̀ fún yín kẹ́ lè mọ̀. Àwọn ìlú méjèèjì, village méjì tí wọ́n kọlù nípínlẹ̀ Kwara ní Kaiama Local Government ni ìkan jẹ́ Woro àti Nuku. Àwọn villages méjèèjì yẹn òní wọ́n ti sọ sẹ́yìn. Wọ́n wá pè wọ́n jọ pé àwọn gbé ẹ̀ wáàsí wá fún wọn ni pé kí wọ́n má dá àwọn ọmọ ológun lóhùn. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan fún yín kó mọ́ dàbí pé mò ń rọ àròsọ. Bandit attack: soldiers, forest guard take over Kwara community as death toll rises to 40. Nígbà tí ń sọ̀rọ̀ báyìí, 40 èèyàn, 40 ni wọ́n ṣínà ìbọn fún tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ẹ wá máa gbọ́ o. Following the bandit attack on Woro and Nuku communities of Kaiama Local Government Area of Kwara State Tuesday evening, soldiers and forest guard have taken over the community, even as the death toll in the affected communities has risen to 40 persons. Ẹ mọ̀ wá gbọ́, a credible source in the local government who spoke with journalists on condition of anonymity confirmed the deployment. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kó àwọn ọmọ ológun lọ bẹ̀, wọ́n ti take charge gbogbo bẹ̀. Ṣùgbọ́n bóò ni wọ́n ṣe rí àwọn èèyàn pàtó yẹn? Ẹ mọ̀ wá gbọ́ o. The casualty are over 40 as we speak, and soldier and forest guard have taken over. Now, recall that bandits in a renewed onslaught attacked two communities of Woro and Nuku in the Kaiama Local Government of Kwara State on Tuesday evening. Lọ́wọ́ alẹ́ ní nǹkan bí ọwọ́ aago 7 ni. Vanguard reliably gathered that many families lost their loved one in the violent attack, while several houses were reportedly burnt by the hoodlums. Credible source told Vanguard that the bandits from the neighboring Niger State villages came to preach to residents in two communities that they should jettison Nigeria constitution and embrace Quran. Ẹ gbọ́, n táwọn ẹranko yìí wá nìyẹn o. Ṣe rí, ẹ mọ̀ pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé màá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn show kan very soon tí màá dẹ̀ máa fún yín ní àwọn evidence. Ẹ mọ̀ ń rí àwọn nǹkan kan tí màá máa fi hàn yín, ẹnu máa yà yín. Ṣe rí ibi tá a dé yìí, àwọn ẹranko yìí, wọ́n ní plan burúkú o. They want to take over the world. Ṣùgbọ́n mo ṣe ń bọ̀ wá sápá abẹ yẹn. Wọ́n wá ń ṣe wáàsí fún wọn wípé ẹ wá o, òfin Nàìjíríà ẹgbẹ́jú ẹgbẹ́ kan kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ọmọ ológun Nàìjíríà gan, ẹ kẹ̀yìn sí wọn. Ṣùgbọ́n tẹ́ tẹ́wọ́ gbà báyìí, ó ní Kùránì. Wọ́n ní Àlùkùránì ní kí wọ́n ṣe kíni, kí wọ́n tẹ́wọ́ gbà. Àwọn aráàlú wá péjọ bìbà, wọ́n ń gbọ́ tiwọn torí ìbọn rèé lọ́wọ́ wọ́n pọ̀. Ìwọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó fẹ̀mí ẹ̀ ṣòfò nìyẹn. Nínú ìbẹ̀rù bójó gan ni gbogbo àwọn aráàlú ni wọ́n fi péjọ tì wọ́n, kì í ṣe pé nínú ìfẹ́ inú wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ ní làákàyè, tẹ́ ẹ lóye tí ń lọ́nú ayé, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ ti máa understand àwọn nǹkan kan. Now, ìgbà tó wá di pé wọ́n ń ṣe wáàsí fún wọn, it was further gathered that the bandits have been going around the neighboring Niger State villages preaching the same before they infiltrated the affected communities in Kaiama Local Government of Kwara State. During the sermon, there were distant voice of the preaching which infuriated the bandits, prompting them to open gun shot attack on the congregation. Now, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ibi tí wọ́n ti ń ṣe wáàsí yẹn, tí wáàsí yẹn ti ń ká wọn lára, tó di pé constitution Nàìjíríà gbé tí ẹgbẹ́ kan kò sọ̀rọ̀ lórí ẹ̀, Kùránì ní ẹgbẹ́, ló bá di wípé nínú bí èèyàn ṣe pọ̀ yẹn, lẹ́nìkan bá sọ pé no, a gba Kùránì. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n gbọ́ ló bí wọn nú. Bó ṣe di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn fún gbogbo àwọn tí wọ́n péjọ láti gbọ́ wàásí wọn nìyẹn. Wọ́n ṣínà ìbọn fún everybody, tọ́rọ̀ di girigiri, àwọn èèyàn sá wọgbó. Kódà di bá a ti ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ honourable tó ń represent wọn ní Kwara Local Government Assembly ní Ìlọrin, òun náà ti sọ̀rọ̀ wípé àwọn kan sì wà báyìí tán sì miss, táwọn ò kàn tiẹ̀ tí ì mọ̀ ibi tí wọ́n wà látàlẹ́ àná di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bí wọ́n ṣe ṣínà ìbọn fáwọn èèyàn nìyẹn, látàrí pé èèyàn kan sọ̀rọ̀ pé àní gbà wọn kàn tiẹ̀ fẹ́ mẹ́ni tó sọ̀rọ̀, they just started shooting. Ní nǹkan tá à ń sọ yìí, n tí ròyìn gbé nìyẹn pé èèyàn 40 ló kú, 40 ló kú. Ẹ mọ̀ pé tí news bá fi gbé yẹn, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé èèyàn 60, 70 wọ́n ti ṣe kíni, wọ́n ti dágbére fáyé. Ibẹ̀ làwọn ẹranko kan, àwọn ẹni bí tí wọ́n mọ Ọlọ́run, wọ́n mọ Ọlọ́run o, Ọlọ́run kò dá wọn mọ̀, wọ́n mọ Ọlọ́run o. They will now be kicking wípé ká má ké pa àwọn tó lè ràn wá lọ́wọ́. They will now be telling us wípé Amẹ́ríkà ò lè ràn wá lọ́wọ́. Àwọn dẹ̀rí wọn rí nǹkan kan ṣe látijọ́ yìí tí wàhálà yìí ti ń ṣẹlẹ̀. Kódà wọn jáde lásán sọ̀rọ̀ against àwọn ẹranko yìí tó ń pa àwọn èèyàn ń pakúpa. Now, country kan wá show interest pé let's help you. Àwọn ti káàkiri gbogbo orílẹ̀-èdè Áfíríkà, àwọn Sahel country, àwọn ọmọ tó ń lọ ń bẹ̀, àwọn rí i pé from Sahel àwọn people yìí wọ́n ti ń spread káàkiri other West African countries. Let's come together kó tó di pé wọ́n máa overpower yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Let's help you. And some people now gather themselves together. Wọ́n sọ kátikàti lẹ́nu, wọ́n ti fi religion, wọ́n ti fi bà gbogbo nǹkan jẹ́. Ìgbà táwa yìí ń dàgbà, tán bá ní gbogbo ránran tó ń ṣẹlẹ̀ lè mọ́ ṣẹlẹ̀, màá ever jiyàn pé kò possible. Ẹ wá wo ibi tí gbogbo nǹkan dé Nàìjíríà lónìí. Ẹ̀sìn náà fi bà gbogbo ẹ̀ jẹ́ o. Ẹ̀sìn yìí náà ni o. Ẹ̀sìn yìí ni ẹni tí ò fẹ́ràn ọmọnìkejì ẹ̀ tó ń rí, tó dẹ̀ ń claim pé ó fẹ́ràn Ọlọ́run. Ẹ wá wo wáàsí náà làwọn fẹ́ ṣe o. Òkú àwọn èèyàn ni wọ́n pa lọ rẹpẹtẹtẹ. Sọ́lọ̀ náà ló wá rán wọn ń sẹ́yìn. Ṣe rí pé iye wa gbọ́dọ̀ sí now? Bó ṣe di wípé wọ́n pa àwọn èèyàn ní Kaiama Local Government, n tó fà nìyẹn o. Ẹ máa wá gbọ́ o. During the sermon, there were decent, okay, mo ti ka bẹ̀ yẹn. The angry bandits open fire indiscriminately on the congregation and no fewer than 40 residents of the two communities died. Few of them escaped and they should be preparing mass burial. Ara àwọn tó wà náà lù ló ń sọ̀rọ̀. Kódà ìjọba ìpínlẹ̀ Kwara náà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú. Ẹ rí i pé àwọn ológun gbìyànjú gan ìpínlẹ̀ Kwara tó fi di wípé èmi ní gbogbo ìfẹ́ lódùn yẹn. Even College of Education tó wà ń bẹ̀, ìjọba ti sí wípé káwọn èèyàn máa lọ sẹ́nu iṣẹ́ wọn, káwọn ọmọléèwé máa lọ sílé ìwé. Gómìnà Kwara wá sọ̀rọ̀ kan wípé ara ló ń ta wọ́n, wípé ní tí àwọn ọmọ ológun tí wọ́n kó bò wọ́n lẹ́nu jọ́ mẹ́ta yìí, wípé òun náà ṣe sá lọ abúlé tí wọ́n ti lọ mọ̀ọ́mọ̀ lọ attack, pé ara ló ń ta wọ́n, pé gbogbo wọn dẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo wọn máa lọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run kan ṣoṣo tó wà, Ọlọ́run Olódùmarè tí ò sí lẹ́yìn èké, tí ò sí lẹ́yìn irọ́. Some people will just wake. Ẹ dẹ̀ ń pè yín ẹlẹ́ra ẹlẹ́mìí bíi tiyín, èèyàn tó rí bíi tiyín, kò sẹ́yìn o.
Ẹ jọ da nǹkan kan pọ̀ o. Ẹ dẹ̀ gbébọn, ẹ dẹ̀ mọ́ pa wọ́n. For what? And you be telling me pé ẹ mọ Ọlọ́run. Ẹ mọ Ọlọ́run, àṣetánì nìyí. Ẹ wo iye àwọn ẹ̀mí tẹ́ ti fi ṣòfò yẹn ń sìn. Ṣé wọ́n lè dá wọn padà? Àwọn ẹni ìbí kankan wọn á jáde, wọn á ní kí Amẹ́ríkà máa wọ. Amẹ́ríkà ti dé. Ntẹ̀yìn tẹ́ bá fẹ́ para yín, ẹ para yín. Ẹ̀yin èèyàn, ibi tí ọ̀rọ̀ dé nìyẹn. Nítorí tó ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kwara lánàá nìyẹn o, mọ́jú èní ó nìyẹn o. Ṣe ti rí pé ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, kò ṣeé dúró wò, kò ṣeé ṣe kíni, kò ṣeé dúró wò. Even ẹ̀yin òbí lọ́kùnrin àti lóbìnrin, ojúlalá kan fi ń sọrí. Ẹ mọ ibi tọ́mọ yín ó lọ, ẹ mọ irú ọ̀rẹ́ tọ́mọ yín máa darapọ̀ mọ́, torí mẹ́wàá tí ń bẹ ń gbòòrò ń sìn. Tẹ bá rí camp lóríṣiríṣi tí wọ́n ti ń train àwọn ọmọ, tí wọ́n ń kọ́ wọn ní kọ̀kúkọ̀, tí wọ́n ti ń da ọpọlọ àwọn ọmọ rú, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ṣebí wẹ́rẹ́wẹ́rẹ́ ló bẹ̀rẹ̀. Òkè Ọya tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, àárín àwọn people yìí, àárín àwọn àgbààgbà wọn, àárín ìlú wọn yìí náà ń gbé o, but none of them wọn tó ráyè láti tú wọn láṣìírí. Wọ́n ń hèdí wọn ni. Ẹjẹ́ tó shock yín fún nǹkan kan. Nínú ọ̀sẹ̀ yìí náà ni àwọn Tùjí camp, ṣé ẹ mọ̀ Tùjí ọ̀daràn, olórí ọ̀daràn, wọ́n gbé kan nínú àwọn bandit, olórí wọn. Àwọn yẹn, àwọn team míì làwọn, ṣùgbọ́n àwọn Tùjí, àmọ́ nǹkan tán ló ṣe, bóyá ló sọ̀rọ̀ sí team Tùjí ni, báwọn Tùjí ṣe gbé nìyẹn. Nígbà táwọn Tùjí ó gbé, bóyá lẹ́yìn ọ̀rẹ́ yìí ó padà bẹ̀bẹ̀, wọ́n filẹ̀. Ṣẹ́rí bí wọ́n ṣe filẹ̀ báyìí, abúlé rẹ̀ tí ó ti ń táwọn ti ń tán ti ń lò gbà tiwọn, ó dé báyìí, gbogbo àwọn ará abúlé wọ́n tún ijó àtayọ̀ ni wọ́n fi lọ pàdé olórí bandit. Ṣe ti rí pé, ẹ rí i pé mo ti ṣàwọn ètò kan sẹ́yìn tí mo sọ pé we need foreign force, ẹni tí ò mọ anybody, táwọn á kàn wá tí wọ́n á ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Inú mi dẹ̀ dùn sọ́rọ̀ tí defence minister sọ. Gbogbo ẹ̀yin tán bá ti mú pẹ́ ń support àwọn ẹni bí àwọn ẹranko yìí, ẹjọ́ ń lọ ni, ẹjọ́ ń lọ ni. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ọ̀rá fi mọ́ báyìí, ṣùgbọ́n ẹ bá mi share ètò yìí. Ibi ò ní continue Nàìjíríà. Ààrẹ Tinubu, bíi tí mo sọ síwájú lẹ́ẹ̀kan, wọ́n ti ready àti ṣetán. According to tá a gbọ́, àwọn ni wọ́n request. Tí wọ́n bá ṣetán, they will not say ẹjọ́ ẹ bá kó àwọn special team yín wọlé. Torí ẹ̀, a sì tún máa ń wòye nǹkan bó ṣe ń lọ. Ẹ bá wa pín ẹjẹ́ ó bọ́ gbòòrò ayé dáadáa. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yìn àtàwa àní lùgbàdì. Gbogbo àwọn tó sì fẹ́ bàlú wa jẹ́, wọ́n fẹ́ fi tipátipá bàlú wa jẹ́, ohun tí a jẹ́, wọ́n fẹ́ sọ wá dà. Ọlọ́run á tẹ̀ wọ́n rì. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, yóò tẹ̀ wọ́n rì, yóò sọ wọ́n dà láì lágbára. Ẹ já ọ̀rá bá wọn báyìí. Tó bá tún dìgbà míì, màá tún mú tuntun, màá tún mú wá fún ẹ̀yin èèyàn wa. Ìkànnì Àràbà ni o. Tí ò bá jẹ́ Àràbà, kò lè dàbí Àràbà. Wọ́n kàn lè máa ṣe bíi pé wọ́n fẹ́ dàbí Àràbà, wọ́n ń sàràbà. Àràbà dá dúró gedegbe làwa dá wà. Ọlọ́run sì ló ń darí tiwa. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. Ó dàbọ̀, ó dìgbà kan náà.